أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المنافقين في الدرك الأسفل من النار ولن تجد لهم نصيرا. Abdulwasi' tó ń pèrè ní hasbunallahu jayé, bó tiẹ̀ ṣe pé iṣẹ́ hasbuhu jahannama ló ń ṣe sórí inú àwọn àṣeyọrí ẹ̀rẹ́ o, kọ́kọ́ gbọ́ná.
Ǹjẹ́ ń tọ́tọ́ ni láti pe adigunjalè ní prophet? Torí Ànábì Muhammadu adigunjalè ni.
Ogbọ́n tọkùnrin yẹn pé ànábì, ogbọ́n tó ń sọ ń pẹ̀, ṣé o mọ̀ pé wà ní commission lórí ẹ̀ lọ́nà o? Ìwọ ìkan náà ló ń bá wọn tú tíra àwọn aláṣìṣe, àwọn tí wọ́n ń bú Ọlọ́run bá ànábì. Ó fìgbà kan wọnú ìṣẹ̀ṣe níwọ̀n tó kí ó yanjú. Ẹ̀yin àfáwọn aládàbíyà, inú tó dá wa lójú ni pé ààyè yẹn, ààyè tó tóbi ni, ààyè àlùbáríkà ni, ààyè tí n tó bá jáde ń bẹ̀ ó máa rẹpísẹ́ǹtì ẹ̀sìn Ọlọ́run àti kílà nábì sọ ni. Ṣé ẹ rí léyìí, abanilójú jẹ́ ọmọ ni, torí n tó fẹ́ jẹ́ ó sọ̀rọ̀ ẹ̀ di kèfèrí lórí àwọn tí wọ́n ń bú Ọlọ́run yìí. Kì í ṣòun nìkan, àwọn ms bàbá gbogbo wọn pọ̀ bẹ́ẹ̀. Ọkùnrin jayé yìí, nígbà tó dáàrin kan ń lọ jókòó sáàrin wọn, yóò máa bá wọn ka àwọn tíra, bó jẹ́ pé tíra ìsìn yóò máa tún tùkùtù torí táwọn yẹn fẹ́ gbọ́ nìyẹn. Òun náà máa ka àdìs, kódà táwọn àfáà bá débẹ̀, tèmi náà jẹ́ kan nínú àwọn tí ó lọ ọbẹ̀ láti lọ dìbọ́ǹkì wọn, wàláhì yóò máa twist ẹ̀, yóò sì máa ṣépè fáwọn mùsùlùmí. Lẹ́nu ọkùnrin yìí, ó sọ jáde ńbẹ̀ pé Kùránì ò kò sí fúnlẹ̀ Yorùbá. Kùránì ó sọ lẹ́nu ẹ̀, òun rèé o, oníṣe wàlímọ̀ Kùránì ló gbé kíní wàlímọ̀ Kùránì síbẹ̀. Who are you fooling? Kùránì ò sí fúnlẹ̀ Yorùbá, ìwọ́n dẹ̀ ń kọ́ àwọn ọmọ ní Kùránì ẹ̀, òun gbowó, òun ṣe wàlímọ̀ ẹ̀. Òun yìí kan náà ní sọ pé Ọlọ́run rà nábì sí wa ńlẹ̀ Yorùbá. Àwọn tó bá mọ̀ ó mọ̀ yìí pé wàláhì aládánwò ẹ̀dá ni. Fa'arun thumma ààrùn thumma ààrùn shaqa'ul mar'i min ajli at-ta'am. Lóòótọ́ àwọn aláṣẹṣe ti ń sórí ibú tí wọ́n bọ̀ tẹ́lẹ̀ kó tó darapọ̀ mọ́ wọn. Ó wá darapọ̀ mọ́ wọn, ó kún wọn lọ́wọ́ lórí ìbàjẹ́, ó kún wọn lọ́wọ́ lórí ìbínú Ọlọ́run. Àfi tó bá túbá ló kù ló ní padà forí gbé ìbínú Ọlọ́run tó ti béèrè fún yẹn. So òun náà ló fẹnu ẹ̀ sọ jáde rí. Ó ní hajj tá ń lọ yẹn lẹ́nu tiẹ̀, ṣẹ́ni pé òun náà rèé, òun náà lọ hajj yẹn o. Ó ní tọ́rìsì ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Bá a ṣe ní Hajar Aswad ní Maka, àwọn ògùn àwọn kìíní àwọn bàbá wa yẹn náà ká má tako. Wàláhì wàláhì alazim. Ó tún sọ jáde lẹ́nu ẹ̀, ẹnu mi kọ́lẹ̀ ti gbọ́. Ó ní tó jẹ́ kí ìyàwó Aisha bímọ ẹ̀ yóò ṣe bímọ nígbà tó ti fi kíní kan já lẹ́nu ẹ̀. Wàláhì tó rọ́bìṣì láì ṣe ìyá tiwa ìyàwó Aisha radiyallahu anha. Àwọn tí wàá máa sọ pọ̀ lọ́pọ̀lọpọ̀ tí ò ló ń kà, wàláhì láwọn ọ̀rọ̀ bínú Ọlọ́run. Ó dijọ́ kan yín bá wọn twist tíra Sheikh Adam, kì í ṣe tí bàbá kọ síbẹ̀ ní tú al-Islam fi Nàìjíríà. Wọ́n sọ pé ogun Islam fún Nàìjíríà, ó ṣà wàláhì tó ń ba ìsìn jẹ́ tààrà. Mo ń bọ̀ part two, part three, part four ń bọ̀ lórí fídíò yìí tí màá gbẹ́rì wálé ẹ̀kọ́ kan. Mo kàn fi lè ṣe introduction fún ẹni, àmọ́ kí conscience ó máa dá ẹ lẹ́jọ́ pé aburú tó ṣe yẹn ó tí túbá yẹn ló fà. Ṣó ti yé? So ó wá ń bá wọn tútùkùtù, wàláhì táwọn ẹlẹ́bọ ń yọ̀ tí wọ́n ń dùn. Ah, Islam ti ṣe kíní kan lẹ́nu tí wọ́n low caste, the fastest growing religion. Ṣó ń ṣeré ni? Ah, Islam ti ká, ah, àjàyè táṣìírí mùsùlùmí lánàá. Ìkan sọ pé ah, ọdún tó ń sí bẹ́ẹ̀, àwọn asẹ́ni sìkìrì rẹ́kọ̀dì sẹ́ tó ń gbé gègé débi pé wọ́n ra mọ́tò fún àwọn aláṣìṣe. Nígbà tó yá ó fẹ́ dìbọn kẹ́, ó ní Christian ló ra mọ́tò fún àwọn Christian tó jọ ń ṣe pẹ̀lú àwọn aláṣìṣe tí wọ́n bọ́ lọ́n bá nẹ́bì. Àwọn oníṣẹ̀ṣe wọ́n wá bá sanwó clearing, wọ́n ṣàfún mọ́tò torí tí ń bàjẹ́ nú ẹ̀sìn Ọlọ́run. Lẹ́nu jọ mẹ́ta ìlú wa lòun túbà padà. Àwọn ikú ń ṣe Ọlọ́run, kò sí ìdájọ́ ẹ̀ lọ́dọ̀ wa. Ọlọ́run dẹ̀ ló máa gbà tuntun wa nígbà tí ó ti kú lórí ẹ̀. Mo wá lọ sórí platform, mo tún ṣe wáàsí fún pé olóò ti túbà, second chance lọ́lọ́run fún ẹ̀, mọ́ misuse ẹ̀. Ìwà ń tan rẹ̀ jẹ́ ńjọ́ náà. Nígbà tó kú jẹ́ pé afá onílábá ní àwọn lábá wọn pò wípé kayfa u'awiduka wa hadha atharu fa'sika. Aláburú náà ní ẹ tẹ́lẹ̀, a máa kàn fún ẹ ní pé nígbà tá ìṣọ́nà kódà tún jà nítorí ọkùnrin yìí. Nígbà ẹ má jẹ́ adájọ́ ẹja mọ̀ bá ṣe. Ó gbé platform yẹn wá bí ìgbà tó yẹ pé ó fẹ́ máa pèpè sí tawhid. Mo wá sọ fún pé táwọn tawhid ló fẹ́ máa lò fún, Ọlọ́run ó fi forí jìn àwọn tó ti ṣe tẹ́lẹ̀. Innal hasanati yudhibna sayyi'at. So láwọn tọ́jọ́ máa ń ṣe isti kan gbogbo wọn yẹn, wọ́n mú wọ́n tó ń ṣe. So àwọn afáà tó wá wà lórí platform yẹn àti lórí platform yẹn nígbà tó lóun bọ́ sínú Islam padà, gbogbo tí mo sọ láàrin last month náà ni ó tó lóun túbà yẹn.
So wọ́n sọ̀rọ̀ jálàbí, gbogbo àwọn àfáà tó wà ń bẹ́ẹ̀, ẹ̀ ṣéwù agbádá, ṣéwù kìíní kan, ọmọ kìíní kan, gbogbo wọn wà ń bẹ́ẹ̀ ńgbà tí wọ́n ń janu jálàbí wà. Adébẹ̀ afún wọn lẹ́rìí. Ẹ̀sùn tá ànábì ṣe jálàbí fún wa, ẹ fún wa lẹ́rìí ẹ̀ minal kitabi wa sunnah. Ẹnu wọn wọ̀ òǹjọ́ náà. Aláṣọlọ́jì ẹnu ẹ wọ̀ hò. Àwọn aláṣejù náà, àwọn onísúfí, kì í ṣe gbogbo súfí ni ò dáa. Àtasọ́wúfù ìsìlámì ń bẹ, àmọ́ tọ̀ríkà ni ò sínú Islam. Ìkan náà wà ń bẹ, olóhùn kìíní kan fàlútí, òun náà lulẹ̀. Gbogbo àwọn oníranù wọn lulẹ̀ ńjọ́ náà. Ìjọ kejì, ìjọ kẹ bí ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin, òun ló dẹ̀ máa ń sẹ́ndì kìíní sí mi kí n wá. Àfẹ́kọ̀ọ́ kan bẹ̀ tí má kan kọjá lọ tí mo rí ń bẹ̀. So tèmi àti ẹ̀ ti jọ mú nǹkan lẹ̀ nígbà tó wà pẹ̀lú àwọn aláṣìṣe tọ́jọ́ ń bọ́ lọ́n bá nàbì. Wallahi, kéèyàn máa ṣépè fọlọ́n fún ànábì báyìí, yóò jókòó rẹpẹtẹ síbẹ̀ ni tí ò ní sọ anything, òní ò tún máa bá wọn ká lárúbáwá, yóò máa takò àfa àtàwọn gbé wa. Nígbà tó yá, ó tún yí bìrì nǹkan mùnáfìkì náà ní tẹ́lẹ̀, ó tún padà sí, ó tún bẹ̀rẹ̀ sí support àwọn oníjàlábí. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣépè fún mi, wọ́n bà mí jẹ́, wọ́n ṣe oríṣiríṣi. Àmọ́ Ọlọ́run kàn, Ọlọ́run bẹ̀ ṣe wàá dìfẹ́ wùn mi, mi tí ì lọ́rọ̀ pẹ̀lú ẹ̀. Sórí ìyà tó fẹ́ jẹ yẹn, khiziyu tọ́lọ́run ti kọ́ mẹ́ yẹn, wàá bẹ̀rẹ̀ sí rí látàyé mi. Àdàbí tó pé òdodo ló wà, àdàbí tó pé tó ń ṣe yẹn ó yí Ọlọ́run àtànábì ẹnu ni wàá mú jẹ. Ṣó ti yẹ? Wọ́n bẹ̀rẹ̀ sí ṣe oríṣiríṣi, ẹ̀ ṣe kìnìkan kìnìkan. So ṣé dàbí wà nú ẹ̀sìn má jáde wá, mo challenge ẹ, asbuhu jahannam Abdul Wasi, mo challenge ẹ bọ́ọ̀tà. Sórí gbogbo ìtẹ́ ìrántí yẹn, àwọn tó bá ti wá challenge yẹn pé ṣé ẹlẹ́rìí tẹ̀ ń ṣe, ẹ mọ̀ kàtàbátì àdálé wọn lórí. Mò ń bọ̀, máa wá máa gbé àwọn ẹ̀rí ibi tó ti ń support àwọn aláṣìṣe, títí bá wọn tú tíra àtàtì jọ ń ṣe, àti ibi tí àwọn tí wọ́n bọ̀rọ̀ ń bá nẹ́bì táwọn rí àwọn fídíòsì yẹn, tá a sì rí pé òun àwọn tí wọn náà jọ ṣe 5 and 6. Nígbà tó kú láàrin àwọn aláṣìṣe, wọ́n bẹ̀rẹ̀ sí tara. Kódà wọ́n tún sọ pé nígbà tó tún padà, torí ẹlẹ́gbẹ̀ẹ́ kó ti padà síbẹ̀ ni. Ìka tó máa kó mọ́ bùsórí báyìí tí ò ní ìtumọ̀, ó lóun Lagos boy, kí yẹn ó kàn máa ṣépè, kó máa bọ́lọ̀ bá nábì, máa gbé fọ́tò àwọn àfáà tí ò ṣẹ́ síbẹ̀, àwọn gbé tèmi náà síbẹ̀. Mi ìdẹ̀ rí òmu attention tí mi fún yẹn ló ń dùn tó fi ní bàbá àwọn ṣe bákan. Àmọ́ ìwọ tó máa bí ire wá gbé kíkí sọ pé kìbínú Ọlọ́run bá ẹ tí bàbá tó bí mi bá ṣe jálàbí fún ìran ẹ̀kan rí. So ìyẹn ò ní ìtumọ̀, mo ignore ẹ̀. Òun ló wá jẹ́ moderator lọ́dọ̀ Jayé padà, tí yẹn sọ fún pé o ti túbà o, kíní kan pàjọ ṣé náà tẹ́lẹ̀ ni, o ti padà sọ́dọ̀ wa padà o. Àní òtún lọ dọ́gbọ́n ṣe àwọn mùsùlùmí wa kan tẹ́lẹ̀ ni. Jayé, ó fi ẹ̀sìn Ọlọ́run ó fi ń ṣeré. Má garraka bi rabbikal karim, ó láyà sọ́rọ̀ alẹ́ dà. Let's wait and see. Apá kejì ń bọ̀, àmọ́ wá ṣàwọn àlàyé lẹ́sẹẹsẹ gbogbo tó dálẹ̀ pápátá tó gbé àwọn ẹni aburú lẹ́yìn sọ́nà sànàbì. Àwọn bó ṣe sọ, wala ta'man su'ala Allahi anhu bitawbihi alimta fa'alta amilta. Salamu alaikum.